Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kukuma Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate you guys. Like, honestly, I really appreciate you guys. Thank you once again. And don't forget to patronize your baby girl. Thank you. It's going to be a very quick one today, guys. Let's just jump right to it. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product, oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn.
Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. I want to quickly say something concerning my last show. See, you people that you call yourself Naomi's fans, I mean Naomi bloggers or Naomi's supporters, whatever you want to team in call yourself. There is no big deal in you loving her, supporting her, in you being a fan of her. Of course, not everybody is going to love you or praise you. That you should know, like, you people should get that stick to your head that it is not everybody that will praise Naomi, that will love Naomi, that will support Naomi. No, it is not. It seems majority of you people are blind or deaf to how for months I've been looking at bloggers of Naomi saying nasty things about Kabiyesi, saying nasty things about Olori, going as far as saying nasty things about Olori Tobiloba and the twins, to the extent of saying that Tobiloba, I saw a comment where someone was saying that Tobiloba went to buy twins, and it is a woman that is leaving that comment pé Tobiloba ó lọ ra ìbejì. Irú ẹni tó sọ yẹn, ṣé ní ìwọ tó comment, your comment is still on my show that Tobiloba went to buy the twins. Probably, I'm sure you heard that from the bloggers of Naomi. Ṣẹ̀rí tẹ́ bá ṣọ́ra, I've been, all these days I just kept quiet, letting them just have their fun, their feel, come máa ṣe oríṣiríṣi, come máa sọ oríṣiríṣi tí wọ́n ń sọ nípa kábíyèsí àtàwọn olórí. I kept quiet. I was just looking at you guys. Pé ẹ jẹ́ ká máa ṣe orí burúkú wọn, orí burúkú tí wọ́n wá, tí ẹ wáyé yín wá ṣe. Ẹ̀yin bloggers Naomi, you bloggers of Naomi and you commentators. It is a shame that bloggers, the sole bloggers of Naomi are not even Yoruba. Maybe one or two is Yoruba. The rest, Edos, Benis, and the rest. I have no issue with that tribe. It is a shame that on that tribe, their tribe people do not watch them. Go. Èyí tó jẹ́ Ẹ̀dó nínú wọn, 99% of the people tó ń wò Yorùbá ni. Ọmọ Ẹ̀dó bíi tiẹ̀ kò kí ń wò. Àwọn tó ń comment bí tó wá jẹ́ Yorùbá, ẹ rí pé olórí burúkú náà ẹ̀yin ni ẹ̀yin nìyí. Èyí tó jẹ́ Ìgbò, 99% àwọn tó ń wò Yorùbá ni. Àwọn tó jẹ́ Ìgbò ẹgbẹ́ ẹ̀ wọn ò wò ó. Àwọn tó comment bẹ́ẹ̀ Yorùbá ni wọ́n. It's a shame. Ojú òun tì ń ṣá. Ẹ lójú tì. Ẹ wà lórí ọmọ Ìgbò, òun ló máa sọ news, ló máa ṣe àmì ẹ̀bọ fún yín ọba. Lẹ́ni tí ò délé, èmi ò lè pronounce Ọọ̀ni, kò lè pronounce orúkọ Yorùbá dáadáa. Ẹ máa wà ń bẹ̀, inú yín máa máa dùn, ẹ máa máa comment òṣì. Yorùbá ni yín o. Ojú gbà mí ti fún yín. In fact, ó yẹ kí ìdílé yín àti gbogbo ọmọ tẹ́ ẹ bí, ìrandíran yín. Ah, ojú gbà mí ti fún yín. Honestly speaking, ẹ ní tìjú. Ẹ ní ìtìjú whatsoever. Ojú ò tì yín rárá rárá. Afọ́fúngbẹ́mu ní gbogbo yín. Mo sọ ni kò jábọ́, mo sọ, mi ò kò jábọ́, mo sọ ni. Tó bá wà lára àwọn tó ń gbọ́ mi, afọ́fúngbẹ́mu ni ẹ́.
If you people don't take note, don't be careful, you people will spoil this girl. You will lead her astray on this her second marriage. Tẹ́ ẹ̀ bá take notice, tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín pẹ̀lú fake love tẹ́ ẹ̀ ń sọ pé ẹ love ẹ, fake love ni, especially ẹ̀yin tẹ́ ẹ jẹ́ the bloggers and the commentators and àwọn the mamas àbí the mamas èyí tó sí Nàìjíríà nù yín, ẹ̀yin òpònú afẹ́fún gbómù àgbàlagbà. Tẹ́ ẹ̀ bá take notice, kẹ́ ẹ má ṣe ọmọ ọlọ́mọ lọ́nà lórí marriage ẹlẹ́ẹ̀kejì. Ẹ máa ní ẹ nífẹ̀ẹ́ ní ẹ nífẹ̀ẹ́ ẹ ṣe kí ni? She has a man. She has what? A new man engaged to him. Ṣé torí mo dákẹ́ láti jọjọ́ ẹ̀, like I'm not saying about, I got pictures of it, pictures of her and the man. Mo ní fídíò wọn dáadáa ti last month, ti upper month lákùrẹ́, ìgbà tó wá sẹ́kọ̀ọ́ ńkọ́. It's just that I don't want to talk about it. Like, ṣé torí pé mo dákẹ́? I'm not a fan of Naomi. No, I'm not. I don't hate her. Okay? Even when she was married to Kabiyesi, honestly speaking, I have nothing against Naomi. Naomi got no problem in the palace. Ìṣòro tí Naomi ní, òun làwọn ẹbí ẹ̀, òun làwọn family ẹ̀. Kò bá sì wà nílé ọkọ ẹ̀ dè ní tó bá àwọn family ẹ̀ ni. Àwọn family ẹ̀, àwọn ni wọ́n lé kúrò nílé ọkọ ẹ̀. Òun náà dẹ̀ ti realize because of recent, kò kí ń kó àwọn ẹbí ẹ̀ kiri. Ọkọ tuntun tó ṣẹ̀ fẹ́ ẹ̀ kò ń kó àwọn ẹbí ẹ̀ lọ́bẹ̀. Ó ti learn lesson ni. Tẹ́yìn bloggers ẹ̀ tẹ́ bá continue gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, ẹ̀tẹ̀yìn commentators ara ẹ̀, ẹ̀tẹ̀yìn commentators, ẹ máa ṣí, ẹ máa jẹ́ kí ọmọbìnrin tún lose second marriage ẹ̀. Tẹ́ bá take notes, you will let this lady lose a second marriage. You will let her lose a second marriage. Ìgbà tí Naomi, I saw a show of her that she did, the cooking show that she was talking about she does not like crowd. When they were talking about how come Kabiyesi had a lot of wives and stuff like that, that she does not love crowd. Well, mo kàn mo gbójú kúrò pé ọ̀rọ̀ òpònú ni Naomi sọ. Nígbà míì náà, èèyàn máa ń sọ̀rọ̀ òpònú lẹ́nu. Ọ̀rọ̀ òpònú ló sọ yẹn. Ìdí ni wípé you don't like crowd and you went to marry, you agreed, you signed a contract. Abi Naomi, no be contract you signed? Your marriage to Kabiyesi was based on a contract level. You guys never dated. You were never his girlfriend. You did not court. There was no courtship between you and Kabiyesi. There was no courtship. There was no relationship. You guys did not know each other. Ẹ mọra yín rí. You don't like. I'm happy for you that this your new man tó ṣe engage fún, tó ṣe fẹ́ yìí, you guys dated, okay? You guys dated, okay? Which is how it's supposed. You guys, you and Kabiyesi was just based on a contract marriage. You had a contract marriage with Kabiyesi. You were the one that was taking it far, but Kabiyesi was being an humble man that he is. He saw that your families were struggling and he helped you people. But aláìmoore ni yín, ní ìwọ Naomi àti gbogbo àwọn ẹbí ẹ̀, aláìmoore ni yín. Máa sọ lẹ́niwẹ̀ẹ́, aláìmoore, especially ìyá tó bí ẹ lọ́mọ, aláìmoore ni màmá tó bí ẹ lọ́mọ. Your father is a phenomenal man. Bàbá ni bàbá tó bí Naomi. Bàbá tó fi ń tọrọ bàbá ni bàbá tó bí Naomi. Bàbá tó fi ń tọrọ bàbá ni ẹni tó bí Naomi. Despite the fact that gbogbo ọlá, gbogbo nǹkan tẹ́ ẹ jẹ tí bàbá ṣe kíní yín sí, ẹ jẹ́ kí bàbá ẹ participate níbẹ̀. You hated your father.
Ẹ Christian prophetess yìí o. Even your mother did not want to be seen with your father because he was not of the same standard. She forgot that she too was not of no standard until Kabiyesi came into you people's life. Àbí nígbà tí ìyá Naomi ń gun pápá, "Ah, mi ò fẹ́ kó ya fọ́tò pẹ̀lú wa, ah, mi ò fẹ́ káwọn èèyàn rí pẹ̀lú wa," nítorí wípé kò wọṣọ tó fine, kò wọṣọ tó wà expensive, ara ẹ̀ ò dán, kò fresh. Ó ti gbàgbé pé òun fúnra ara òun, òun ò fresh, òun ò wọṣọ tó expensive, òun ara tòun náà dán. Until ìgbà tí bàbá, until ìgbà tí kábíyèsí bọ́ sínú ìgbésí ayé yín lẹ tó wọṣọ tó ń wà expensive ní ìran Naomi àtàwọn ẹbí ẹ̀ tó wọṣọ tó expensive ní ara wọn tó dán. Ó ti gbàgbé, màmá Naomi ti gbàgbé. Ẹ máa ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans ẹ̀, tẹ́ ẹ jẹ́ bloggers, ẹ̀yin lè máa ń jẹ́ kéèyàn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú, kéèyàn máa sọ̀rọ̀ gbá Naomi. Ẹ̀yin lè máa ń kọ̀ ọ̀sẹ̀. Ordinarily, gbogbo eré tí mo sọ, Naomi ò ṣẹ̀ mí, but ẹ̀yin tẹ́ jẹ́ látijọ́ joy for the past months, mi ò sọ ní ti nípa Naomi now, despite the fact pé ẹ̀yin tẹ́ jẹ́ pé fans ẹ̀ ní, ẹ̀yin tẹ́ jẹ́ bloggers ẹ̀, you guys were saying nonsense things about Kabiyesi, about his wives, every day, every blessed day. Ṣe pé mo dá yín lò? I didn't answer you people. I just kept quiet and was looking at you people pé Naomi tó jẹ́ kínní yìí, tí n bá gbé jù, Naomi níyà ẹ̀ máa jẹ. Naomi ni ìyá ẹ̀, because èmi ò ní dá àwọn blogger, mi ò ní ta sáwọn bloggers yẹn. The way tẹ́yìn ṣe ń ṣe fún kábíyèsí lójoojúmọ́ àtàwọn olórí, tẹ́mi bá ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ fún Naomi, gbogbo yín, èyí tó máa ti lọ jọ́, èyí tó máa hug transformer ló máa pọ̀ jù nù yín, torí ẹ máa sunkún sunkún sunkún. Èyí tó máa hospitalize ló máa pọ̀ nù yín. Depression máa pa gbogbo yín ni, torí ẹ mọ̀ pé èmi máa sọ délẹ̀. Àwọn yẹn ò lọ́rọ̀ lẹ́nu. Àwọn tẹ́ pẹ́ra àwọn bloggers tó ń ṣe, àwọn yẹn ò lọ́rọ̀ lẹ́nu. Àwọn dídì, àwọn dàda ń dídí, ṣáwọn tó ń dàtọ́ lẹ́nu, àbí ṣé yẹn lẹ́kìtì ni tí ó jẹ́ pé kínní àdàgbà àdàgbà jẹjára òfin, àgbàlagbà tí ò tó lé, àgbà tí ò tó lé. Ẹ kọ́ mọ́ máa kóyà jẹ Naomi, ẹ máa jẹ́ kọ́mọ ọlọ́mọ máa gbọ́rọ̀. Ọ̀rọ̀ tí kún gbọ́ tètè ẹ̀ fi ń di, ẹ máa jẹ́ kọ́mọ ọlọ́mọ máa gbọ́rọ̀. Ọ̀rọ̀ tí ò yẹ kó máa gbọ́, ẹ máa jẹ́ kó máa gbọ́. Gbogbo eléyìí tí mò ń sọ gbá òun àtàwọn ẹbí ẹ̀ nísìn, ṣó ṣẹ̀mí ni kò ṣẹ̀mí? Ṣáwọn ẹbí ẹ̀ ṣẹ̀mí ni wọ́n ṣẹ̀mí bọ̀, nítorí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans ẹ̀, tẹ́ ẹ jẹ́ comment, tẹ́ ẹ jẹ́ bloggers, ẹ̀yin lè jẹ́ kó máa gbọ́rọ̀ tètí tètí tí kún gbá tètí ẹ̀ ń di dànù. Ẹ̀yin lè má jẹ́ kí n máa nù lọ́rọ̀, kí n máa nù àwọn ẹbí ẹ̀ lọ́rọ̀ tí yóò dẹ̀ ṣẹ̀mí, táwọn ẹbí ò dẹ̀ ṣẹ̀mí. Láti jọ́ jẹ́jẹ́ tí ń ṣe pẹ̀lú kábíyèsí àtàwọn olórí, ṣe rí pé mo dá yín lò? Ṣe rí pé anybody fèsì sí yín? Nobody. Kò sí anybody. Mi ò dá yín lò, nobody tó dá yín lò. Ìgbà tí Tóbi bímọ, ẹ sọ oríṣiríṣi, kí kábíyèsí lọ ṣe DNA, kó lọ ṣe gbá, kó lọ ṣàgbò, torí pé ìgbà tó ń bí ètò ẹ̀ Tadé, wọ́n lọ ṣe DNA, wọ́n ṣe DNA o. Tó bá jẹ́ pé wọ́n ti á ṣe DNA, 99.999% ọmọ kábíyèsí làwọn ìbejì wa. A ti ṣe DNA. Ṣé ti gbọ́? Natural, natural ni. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ó dùn fáwọn ọmọ náà. Àkọsẹ̀dáyé wọn gan àtúnṣe, àkọsẹ̀dáyé wọn àṣe, DNA àṣe, odù tó bí àwọn ọmọ náà àṣe. Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ ti gbọ́? Àṣe gbogbo ẹ̀ nílànà bó ṣe yẹ kó jẹ́ àṣe. Ẹ lọ ṣọ́ra yín, kẹ má lé Naomi kúrò nílé ọkọ ẹlẹ́ẹ̀kejì tó lọ yìí. Ẹ má lọ kọjá alẹ́, ẹ má lọ, torí àwọn ọkọ tó ṣẹ̀ fẹ́ wọ́n lẹ́bí, wọ́n wà lórí social media, wọ́n wà lórí social media. Ẹ má dàgbéyàwó ẹlẹ́ẹ̀kejì ẹ̀rú, ẹ má da ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì ọmọ ọlọ́mọ rú, ẹ má da relationship ẹ̀rú. She's with a new man. She is with a man and they've been dating and yes, engaged. Very happy for her. Ẹ ṣọ́ra yín, ẹ̀yin tẹ́ pé ra yín blogger, ẹ̀tẹ̀yìn fans ọ̀ràn, kẹ́ ẹ má lè Nídìí kẹ má lé lọ́dọ̀ eléyìí tó ṣẹ̀ tó eléyìí tó ṣẹ̀ tó tẹ̀ tó ṣẹ̀ káàṣì yìí. Ẹ ti abẹ́ ti pa wípé beloved yóò ní iṣẹ́ tó ń ṣe, alábọ̀dọ́ ni. Kẹ má lé níbi eléyìí, kẹ jẹ́ kó last, kẹ jẹ́ kí lè bá kalẹ̀, kẹ jẹ́ kí eléyìí ẹ jẹ́ kó bá kalẹ̀. Àwọn ẹbí àwọn eléyìí wà lórí social media, wọ́n máa rí gbogbo orí burúkú yín, wọ́n máa rí gbogbo lórí burúkú tẹ́ ń ṣe. Àdèmọ̀kan tó máa sọ fún ẹ̀gbọ́n wọn àtàbúrò àti àbúrò wọn, ìyé ọkọ, ẹ má lè nídìí ọkọ ẹlẹ́ẹ̀kejì, ẹ má bà márèjì ẹ̀kejì yìí jẹ́. Bó ṣe fayọ̀ bẹ̀rẹ̀, ẹ jẹ́ kó ayọ̀ yẹn bá dalẹ̀, ẹ jẹ́ káyọ̀ yẹn kó ṣe kí ni, kó bá dalẹ̀. Kẹ́kọ̀ọ́ rí burúkú yín sọ̀hún. Ẹ má jẹ́ kó máa gbọ́rọ̀ kí n máa nù òun àtàwọn ẹbí ẹ̀ lọ́rọ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ ọlọ́rọ̀ ni wọ́n náà tẹ́lẹ̀, ṣùgbọ́n ọmọ ọlọ́mọ ti move on, ẹ fi wọ́n lẹ̀. Àbí mo láti ọjọ́ tí mo dákẹ́ mo wò yìí, tí máa ní kémi náà máa jáde, kí nǹkan tí ẹ̀ ṣe for 3 days, kí nǹkan jáde fún for 3 days, bẹ́ẹ̀ ṣe ń ṣe fún kábíyèsí àtàwọn olórí wọn láti jọjọ́ tí mo dákẹ́ mo wò yìí. Ìbejì tó ń ṣètú bí ẹ tún ṣorí burúkú náà, mo dákẹ́ mo wò yìí, mi ò sọ anything. Tẹ́mi náà bá ní pé kí n jáde, kí n tiẹ̀ nù wọ́n lọ́rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fúnjọ́ 3, ẹ nílé kóòpù náà, gbogbo yín máa sunkún kú ni náà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ìfẹ́, ìdùnnú, ìfọkànbalẹ̀ tẹ́ ẹ ní lórí mi pé ẹ trust ọmọ yín Àgbo Ìbílẹ̀ Solution. Torí ẹni téèyàn ò bá rí tó bá send owó síyàn, ó trust ẹ ni. Torí a lot of scammers wà ní everywhere all over the world. Àwa gan wọ́n scam àwa gan. Kọ́lọ́run kó ṣàánú wa. Ah, mo dúpẹ́ pé ẹ trust wa. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ rí ọjà yẹn gbà in time. Ẹ dẹ̀ ní patience pẹ̀lú wa. Thank you very much. Mo fẹ́ sọ nǹkan kan lórí program mi lénìí, which is tí mi tí mú wá sí program for a long time. This is the first time I'm going to say it. Ẹni tí ó bá fẹ́ ra nǹkan ní Nàìjíríà, tó ń wẹ́ni tó máa help wọn, tó bá fẹ́ bá wọn ra nǹkan, we charge on it ṣá, but a máa bá yín get anything tẹ́ bá fẹ́ get fún àwọn olólùfẹ́ yín tẹ́ ní Nàìjíríà, a bá yín deliver fẹ́ nìyẹn. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa bá yín get ẹ̀ anytime, any day. And then a tún ní another one tó jẹ́ pé ẹni tó bá dé tí ò rẹ́ni sóúnjẹ, àbí wọ́n fẹ́ sóúnjẹ, àbí wọ́n need èèyàn tó máa ṣe package of different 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 food fún wọn. Tẹ́ bá need ẹ̀, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution, á wà kánpé fún yín anytime, any day fún yín, á wà fún yín ni. Ẹ ṣáà pè wá, àwa ready fún yín, a bá yín deliver any portion tẹ́ bá fẹ́, quantity tẹ́ bá ti fẹ́, máa bá yín ṣe. So ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wa. Ẹ try láti pè wá lórí aago 07063559591, 07063559591. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lókè òkun àti ní Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, keep on supporting Àgbo Ìbílẹ̀ Solution. Thank you so much. Ẹ kú àlàjá ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. A máa ṣe 2023/2024 ní ayọ̀ àti àlàáfíà. Ẹ̀mí wa rí 2024 in Jesus' name. Amen. Ẹ ṣé, mo dúpẹ́. Mo tún wá sórí ètò mi Àgbo Ìbílẹ̀. Ẹ máa rí show mi ní ọ̀dọ̀ SMC Arẹwà ní side YouTube. Tẹ́ bá lọ sórí YouTube, ẹ máa rí SMC Arẹwà lórí YouTube. Ibẹ̀ lẹ máa ti rí Àgbo Ìbílẹ̀ Solution. A tún wá polówó àgbo wa, àgbo arthritis, àgbo diabetes, high blood pressure, àgbo fertility, àgbo period, tí period yẹn máa ṣe ségesège, tí ò bá settle, tẹ́ni yẹn bá dẹ̀ fẹ́ wá tó fẹ́ conceive, a ní àgbo fún un. So anytime ẹ pè wá. A ní àgbo ìdákọ̀lẹ̀, a ní àgbo àfàtọ̀, a ní àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, àtàlẹ̀ 3 in 1, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. So a ní ọṣẹ, ṣe ti rí ọṣẹ lèmi ń lò, ṣe ti rójú mi báyìí, ṣe rí pé àgbo ìbílẹ̀ ń fresh fún yín every day. This is just a lipstick I have here. And a ní ọṣẹ tó máa mú ara yín mọ́, àlátò gidi tẹ máa wà okay. Natural kan, natural la máa ń lò.
So tẹ́ bá ti ready, ẹ lọ bèrè gbogbo àwọn tó rọṣẹ́ mi. Wọ́n padà wá láti order another one ni. So tẹ́ bá ti ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. I'm here for you people. Thank you so much. So mo wá lórí àgbo mi lẹ́yìn. Ṣe rí eléyìí? Àgbo tẹ́rí yìí, àgbo àwọ́ká ni. Arànmọ́léegun, tí ẹsẹ̀ bá ń ròyàn, tí gbogbo ara ń ròyàn, tí orúnkún ẹsẹ̀ ò jẹ́ ká lè rìn dáadáa, àgbo àwọ́ká lélẹ̀. Àwọ́ká yẹn, ìgbà míì ẹsẹ̀ kan ló máa dúró sí, ìgbà míì ẹsẹ̀ kejì, èèyàn máa máa limp. Èmi gan ń ṣe mí, tó bá jẹ́ pé alágbo ní mi ni, màá ti máa ké pàkìrì pé mo lọ sọ́dọ̀ doctor. But lágbára Ọlọ́run, tọ́lọ́run ṣe mí, gbogbo ẹ̀ ti lọ. Àwọ́ká sísè wà, àwọ́ká rírẹ wà. Tí bá need ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A ní three in one, three in one, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. This is three in one. Ṣé three? Jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. Ṣé rí item yìí sí? Item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣé understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. A máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣé ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí? Àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá, àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré, small but mighty ni. Ṣe ti rí lè? Bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ. Ṣe ti rí? Jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. Ṣe rí item yìí sí? Item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣe understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. A máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣé ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí? Àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá, àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré, small but mighty ni. Ṣe ti rí lè? Bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ bí iṣẹ́, tó máa máa ké pain upon pain. Ṣe rí nǹkan kékeré tẹ rí yìí? It help a lot, a lot of people ló ti help. So ẹ kàn sí wa kẹ́ ẹ ra àgbo yìí. Ó máa useful fún gbogbo wa torí ó useful fún èmi náà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ṣe rí, a wá ní àgbo ọfà. A wá ní àgbo ọfà. Àgbo ọfà yẹn, tí nǹkan bá rìn ní ara èèyàn, àgbo ọfà òun rèé. Tí nǹkan bá rìn ní ara èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ra àgbo yìí. Ọṣẹ ẹ̀ lélẹ̀. Ṣé ti rí ọṣẹ? Àgbo ọfà ni, ayé ò ní ta wá lọ́fà tọmọtọmọ. So ọṣẹ lélẹ̀, àgbo ẹ̀ lélẹ̀. Ẹ máa fi ọtí sínú ilé, ẹ máa fi ọtí sínú ilé. Tẹ́ bá ti ready, ẹ kàn sí wa, a wà pẹ̀lú yín. Ṣe rí, a ní àgbo fertility treatment fún àwọn tó ń wojú Ọlọ́run. Ṣe rí fertility lélẹ̀? Ṣe ti rí? Set of fertility, there are three set kan lélẹ̀, ó kù ẹyọ kan. So tẹ́ bá ti ready, ẹ pè wá. Fertility fún àwọn tó ń ṣe nǹkan oṣù, kì í ṣe àwọn tí ò ṣe nǹkan oṣù. Tẹ́ bá fẹ́ àgbo nǹkan oṣù, tí ẹni tó bá fẹ́ rí period ẹ̀, tí period ò bá wá mọ́, tẹ́ sì fẹ́ bímọ sí, tí period yẹn kàn six, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀. A máa help, a máa bá yín send àgbo.
Ẹ máa ṣe onísísè, ẹ máa ṣe onírèrè tó jẹ́ pé period yẹn máa wọ́ dẹ̀ máa flow dáadáa. Ẹ understand? A ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ pè wá sórí Àgbo Ìbílẹ̀ Solution lọ under SMC Arẹwà. Kíní àwọ̀ká lélẹ̀, ẹsẹ̀ la máa fi ń wọ́ gbogbo inú ẹsẹ̀ tó ń dùn wá. Tẹ bá dẹ̀ fi wọ́, tẹ fi massage ẹ̀, gbogbo ẹ̀ máa release yín. So òun lélẹ̀. A ní òrí fún irun. Òrí rèé fún irun, shea butter thirty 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 mix everything ta fẹ́ mix mọ́. Irun anti breaking ni o. Irun yẹn ń jẹ́ níwájú ni o. Wàláì kí n sọ̀rọ̀ ẹnu ẹnu ẹ lò. Gbogbo ẹ̀ máa jáde síta ni. Àwọn tó ti rà wọ́n sì ń béèrè sí i. Ọṣẹ, ṣe ti rójú mi? Skin yẹn ń glow ni o. A ní ọṣẹ wá, ọṣẹ wá o. Natural soap ni o. Ṣé ti rí? This is 1 litre natural soap. Òun ni kẹ wá rà. Ṣé ti rí? Anytime, any day you call us, we are here. Thank you so much. We love you so much. I love all my fans. We love you so much. A ní sweetener, bead sweetener, honey sweetener, candy sweet. A ní powder, any sweetener tẹ́ bá fẹ́. Tó bá yẹ pé talábẹ́ ni, a ní. Tó bá jẹ́ pé tightening ni, a ní àdódùn oríṣiríṣi tí daddy wọ̀ ní fi lọ wò ta. Ẹ̀yin náà, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa lo bead. Tẹ́ bá lo bead sí ìdí, tẹ́ bá shake ẹ̀, nǹkan daddy wa náà á lè dìde, á lè sí yín. Inú wọn náà dùn, á dùn sí yín. Wọ́n á wà happy, ẹ̀yin náà á wà happy. Kò dáa. Ẹ kàn máa gbára dúró, ẹ̀yin náà ṣara gbérégbé, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ kán máa ṣiṣẹ́. Àwọn kan náà ní iṣẹ́, ẹ jẹ́ ká jọ ṣe o, kó lè ṣeé ṣe fún wa. So tẹ́ bá fẹ́ ní sweetener, ẹ kàn sí wa. A bá yín ṣe, a bá yín send ẹ̀ sí yín, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Thank you so much. I really appreciate you people. Ẹ kàn sí anything tẹ́ bá need, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀. Bí ṣe wà mí nílò ju o. Anything wey tẹ́ bá fẹ́ send mi, màá lọ fún yín. Ẹ ṣáà pé Àgbo Ìbílẹ̀ Solution lọ́ndà SMC Arẹwà lórí YouTube. Ẹ kàn sí wa. Mo wà fún yín. Ẹ pè mí lóru, má dìde. Bẹ́ẹ̀ pè mí lálẹ́, má dìde. Bẹ́ẹ̀ pè mí láàárọ̀, má dìde. I'm here for you guys. Thank you so much. I really appreciate you people. Thank you, thank you, thank you, thank you so much. Mo dúpẹ́, mo ẹ wo kúnlẹ̀ mi rè. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I really appreciate you that you people trust me a lot and sending me message and buy market from me. Thank you so much. God bless you. I love you. I love you. I love you. Merry Christmas in advance. Thank you so much. God bless you all.
No, guys, because I don't want this to be an amebo. This is not amebo. This particular podcast is not on amebo. It's just to address some àwọn torí wọn gbálẹ̀. Now, concerning the issue of, I'm sure you all saw it, the issue of this bully that took place in the Lead Kinikon British School in Abuja, a very expensive school that their tuition fee is going into up to a million or more than that. I don't know. Let me just say ₦1 million. And although some people were like surprised when the students covering their heads and stuff like that, that they're Hausa with Hausa's name. Some were like, "Ah, Arewa no. Ṣé àwọn Hausa ló ń lọ school yẹn?" And I'm like, it's in Abuja. It's in Abuja. Tó máa sọ pé lára àwọn tó lówó or something like that, àwọn Hausa ló pọ̀ ní Abuja. And all those expensive schools, yes, ó máa rí ọmọ Igbo, ọmọ Yorùbá, but ó máa rí àwọn ọmọ Haúsá ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ó máa rí pé àwọn ọmọ Haúsá ló pọ̀ jù. That's for a fact. Now, that girl that was bullied, ah, I saw the video. Honestly, bó ṣe ń fún ní ìgbà tí gbà, my body was just, yeah, ah, mi ò mọ gbà tí mo wà ní èjì ẹ o, kò lè gbá kejì o. Kọ́wọ́ ẹ̀ tó sọ pé ó fẹ́ gbá kejì, ah, mi ò fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ happen. I don't know. Sometimes, ah, I would say the girl that was bullied, she had a very good home training. She had a very good home training, but at the same time, I'm not sure, I'm very sure that that is not the first time, okay?
It goes two ways. That is not the first time that that girl would do like that to her. I saw another video where the students were confessing and they were covering their eyes. They don't want people to hear and stuff like that. That's not the first case of bullying in the school, stuff like that. And that particular girl that did it, I saw a video too where she was apologizing. Basically, she was not remorseful. Like, you could see it in the video, in her face. She was literally reading from a script that was written in front of her. This is not she apologizing from deep within herself. This is she reading a script. And if you look at her very well, if you're a good you know, if you can judge people from afar, you will know with the body language that you will know that she's not remorseful. She's not sorry for what she did. She's not sorry for what she did. There are some children that àwọn òbí wọn kọ́ wọn, they are trained, their parents are, but then those children will just go outside and start embarrassing you, the parent. Now people will be thinking pé àwọn ìyá ò tọ́. And true, true. And there are some parents that do not have time for their children. It's all about the work, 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 work. So they make up for it by sending them to a very expensive school, thinking the school should, I mean, pay. How can I pay that huge sum of money and you are not taking care of my children? You are not looking at least where that stuff was taking place. There should be a CCTV where someone that is in charge of watching CCTV in every corner of the school would have seen the first slap before the second slap. He should have, like, that person in front of the CCTV should have seen it. Should have what? Should have seen it. If that person that recorded the video posted it online, okay, to shame the girl that was bullied, nobody would have seen that video. And I'm sure there's a CCTV everywhere in that school. I bet they will go say, school will be say they pay millions of millions of naira, no get CCTV for every corner of that school should have a CCTV. And there should be someone that is watching the CCTV 24 hours, as soon as the student resume school till the last student leave school. There should be someone watching the CCTV as the job of that person. Millions in one son now. So that is not the first time that would have that's not the first time that thing happened. That is not the first time that girl was bullied. Probably it was not that girl that bullied her, maybe somebody else, but that particular girl that's not the first time she was bullied. Her parents are, I don't know. One part of me want to blame her parents. One part of me want to not blame her parents, because it's a two-way thing. It's a two-way thing. Sometimes to get money, train. So if you get money, train your children. At the same time, still train them on a school, on a street level. E get reason, e get why. Na because of things like this. Jokes, it's not because of things like this. That's not the first time that girl is being bullied. And she never got home to tell her mother or her father. Probably her parents are one of those parents that don't have time, both the mother or the father. Or probably the father don't have time, but the mother did. Or I don't know. I don't know the kind of job a parent does. And I don't know how much free times that they have for their children. Okay? I don't know. So I'm not going to judge on that. But whatever you do, that is not the first time that girl is being bullied. That's not the first time. No, that's not the first time that she's being bullied. She's been bullied before. Probably by that same girl or probably by somebody else. I'm sure somebody else has bullied her. That was what gave that one the eye to say, make she self do her own. Ṣó ti yé yín bẹ́yẹn? And somebody recorded it and posted it just to shame her. So that's not the first time. The fact that she got home, she didn't tell her parents. She didn't confide in anybody. I don't know, maybe she has siblings or not. Probably elder ones or junior, I don't know. That the father, but she could not confide in her mother. Tó bá jẹ́ pé mi nìyá ọmọ yẹn ni, I would be very sad that I don't have that kind of a close relationship with my daughter, not to reach out and tell me. I mean, where it even happened, I mean, they allowed them to use phone in that school. That somebody bullied her and she didn't message me or call me immediately from the school that, "Mommy, see what happened." This. Or she got home and she didn't bother to tell me that, "Mommy, this happened," the very first time she was. That's not the first time that girl is going through being bullied at school.
That's not. Ṣó yé yín? You should have that relationship with your children to be able to tell you anything. You should be your children's best friend, best and close friend. Best. Do not train your children the way you were trained. Gbogbo wa la mọ̀ wípé yes, our parents did some things, but when we look back, we were like, "Ah, ìyà táwa jẹ." Oh, but if you look at how life is today, wàá tún máa dúpẹ́ láwọn òbí ẹ̀ pé, "Ah, mo dúpẹ́ bí òbí mi ṣe tọ́ mi," because bí òbí mi ṣe tọ́ mi tún help mi ní àwọn situation kan. So báwo bí ẹ ṣe tọ́ ẹ yẹn, ó máa máwọn èyí tó yẹ pé being in the 21st century, wàá máa wò tó máa rò pé ó bá gbà mú tó máa fi tọ́mọ tẹ̀ náà tó wà tó wá hard bí ilé ayé ṣe rí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, torí bí ilé ayé ṣe rí lọ́wọ́ gbà tá a wà láwọn náà ṣe tọ́ ẹ bẹ́ẹ̀. But you should be, but even if your son is a boy or girl, you should be their best friend. Best friend. You should not, you should be every day you should speak to them. Kí ló ṣẹlẹ̀ ní school? Did anybody bully you? Or did you bully someone? Like, you should speak to them. Encourage them. Wá bá wọn sọ̀rọ̀ bíi pé wọ́n ń gist pẹ̀lú ọ̀rẹ́ wọn so that they will be open to tell you anything. You understand? Not that, oh, they will tell you, "Ah, mommy, this person talked to me today and this boy toasted me today," and you start shouting, "Hey, ṣé kan tí mo ní kó lọ ṣe nìyẹn? O máa gbóyún wá." If you say all that, wọn ò ní open up fún ẹ mọ́. They will not. Children of these days will not. Children of these days will not. And you should look at the kind of child you have. If you have an, me, I'm an emotional child, but my parents got some things wrong. But bí ilé ayé ṣe rí ńgbà yẹn nìyẹn. Honestly speaking, you should get some things wrong. Tó bá jẹ́ pé ọmọ tèmi ni wọ́n ṣe ìyẹn fún o, mo tẹ̀ mo ọmọ mi, mi ò tí bí mo obìnrin, ṣùgbọ́n èyí tí mo bí tó jẹ́ ọkùnrin kò dàgbà tó yẹn. Even as at that, I speak to him every day. I don't, I will take like a best friend. Even if he likes a girl, ó máa sọ fún mi, máa béèrè lọ́wọ́ ẹ̀. Even kí n tó béèrè, ó máa gist mi, like gist, so opened gist. When it comes to encouragement, being a teenager, talking about intimacy and stuff like that, I push my sisters to do those ones. Me, I will not do that one because I want to maintain that close relationship. When it comes to those ones, my sister should do those ones. So before came to be, did anybody even bully you? Did he say this? Did he say that? I remember when he first started school, when he said, because ọmọ mi ó nídìí, I'm being a boy, like ó nídìí normal ju normal bóyá kọkùnrin ṣe ní lọ. So one day, we were talking, and he got back from school, I was like, one of his friends that, ó tẹ̀ dí òun, a boy, that like that's the second time he was doing that, like teasing him. And I like, when next he do that, he should call me. He should tell me. And the next time the boy did it, èmi lọ, èmi pé ṣé àwọn ni o. Kí lorúkọ ẹ̀? Èmi lọ bẹ̀ ni o. Àwẹ̀ mo lọ, èmi lọ, èmi o, èmi lọ bẹ̀ ni o. Mo lọ confront teacher wọn, mo bá a sọ. Kí lorúkọ ọmọ náà? Mo pè síta. Ne never má jẹ́ kí n rí ọwọ́ ẹ̀ ní ìdí ọmọ mi mọ́. Fact ni mo sọ yẹn o. Fact ni mo sọ yẹn. I remember when I was young, bóyá ó dàbí wá kò dà mí ò mọ̀, wọ́n máa nà mí ní school. Mo máa change the school ooo. At the time I was blaming, I was not happy with my mom for that. Mo change the school. Tó máa nà mí ní school, tí n bá délé, ìsídà kí teacher yẹn contact teacher yẹn, àbí kí mumsy mi gbé mi kúrò ní school yẹn. Another time mo bẹ̀rẹ̀ school mi. I don't know why o, I don't know. But irú àwa tá a jẹ́ pé wèrè ọlọ́mọ làwa báyìí, èmi ò fọmọ báyọ̀ ṣeré o. That's why ó ti máa hard fún mi kí n máa ṣépè fọmọ ọlọ́mọ. Tí màá tẹ́ bá ní ìjà, tá a bá ń bú mi, Ṣépè fún mi. Tí má ta sí ẹ, ta sí mi. Bò tó bá ti ń di pé òun ṣépè pẹ̀rẹ̀ tọmọtọmọ ẹ ti kíníkan kíníkan yẹn, ọ̀gbẹ́ni, mo máa fi ẹ́ lẹ̀ ni pé èmi tó, because tó bá cherish ọmọ ni ò ní máa kí ló kan ọmọ mi, kí ló kan ọmọ nínú ọ̀rọ̀ ta tó ń sọ yìí. Èmi àti ẹ̀lájọ́ ń lẹ́pẹ́ ṣépè fún mi náà, ṣe bí wọ́n mo ṣépè fún, èwo ni tọmọ nú ẹ̀? Why you bringing children into it? Once you start doing that, ọmọ màá kọ̀wé pé olórí burúkú lélẹ̀ jàre, máa jáwéra rẹ̀ lẹ̀ pé nuisance lélẹ̀. Fact nìyẹn. The fact that that child, that girl could not confide in any of your parents. If that video did not come out, that girl will not talk. She will not tell her parents. And as a parent, her parents should be ashamed of themselves that they were not parents enough for their child not to tell them that, oh, this happened to her, oh, this happened to her. If one of their classmates or anyone that that school didn't video that and post it, the parents will not know. And I'm sure there's a CCTV everywhere in that school that would have recorded all that, but they kept quiet. One of the students was saying that, oh, that's not the first time that things like that, that there's a lot of bullying case in their schools and stuff like that, but they cover it up if they give them money. Ẹ mọ̀, being a school pé àwọn ọmọ olówó ló máa wà ń bẹ̀, àwọn ọmọ senator, ọmọ honourable, ọmọ igbá, ọmọ agbọ̀n ló máa wà ń bẹ̀. Ẹni tó ní school gan is a politician. The person that owns the school is also a politician. So things like that will always continue to occur. But at the same time, èmi ò rò pé mo máa tọ́ ọmọ mi obìnrin tí yàn kan máa gbá létí tó máa tún gbé kejì sílẹ̀ o. Rárá o. Wọ́n bá fún ẹlẹ́yọ̀kan, wọn náà fún ní kejì. Kọ́njọ wá pè mí àti màmá ọmọ náà pé wá mú ìyá ọmọ eléyìí, ọmọ yín jà, ọmọ ọmọ àti èèyàn kan jà, kájọ wá lọ, kájọ lọ máa ṣe òyìnbó tá a bá débẹ̀. Kémi àti ìyá ọmọ yẹn ká wá jọ lọ máa ṣe òyìnbó, kán pà wá méjèèjì. Tá má ṣe pè ìyá ọmọ yẹn, kán pè mí náà pé ọmọ mi gbáyàn létí, kán pè ìyá ọmọ yẹn náà pé ọmọ ẹ gbáyàn létí, kán jọ pè mí àti ìyá ọmọ yẹn, kájọ pàdé ara wa, kájọ wá máa sọ òyìnbó. Confam ní apá àti òsì, kájọ máa sọ òyìnbó. Ìdí tọ́mọ ẹ ṣe kọ́kọ́ gbọ́ ọmọ mi létí, kó wá ṣàlàyé fún mi. The reason why tọ́mọ tèmi ò ṣe ní fún ọmọ tiẹ̀ létí padà, kó wá ṣàlàyé ẹ̀. It's true now. Tí ọmọ ẹ bá gbá ọmọ mi létí, tọ́mọ mi bá fún ní tiẹ̀ padà, wàá ṣàlàyé fún mi ìdí tọ́mọ tiẹ̀ ṣe máa kọ́kọ́ gbá ọmọ mi létí and ìdí tọ́mọ tèmi ò ṣe ní dá ìgbà tí yẹn padà. You will explain to me now. You will explain to me. Ipe wọ́n tiẹ̀ pè mí gan ní school yẹn fún ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn gan sef, ọ̀rọ̀ tí principal yẹn gan máa gbọ́ gan sef, in fact, òun gan rò pé, ah, kí ló dé, madam, ẹ take it easy. For real ni. Èèyàn gbá ọmọ mi létí, ó gbá etí ẹ̀ padà, ẹ wá ń pè mí. Ṣé wọ́n ó yẹ kẹ́ pè mí fún nǹkan bẹ́ẹ̀ yẹn ni? Ṣé kó má gbá etí tiẹ̀ padà ni? Tá ń bímọ rìndìn, tá ló ń tọ́mọ àrìndìn? Mi ò bímọ rìn, èmi gan ìyá mi ò rìndìn. Báwo lọmọ ṣe máa rìndìn nígbà tẹ́mi yẹ ògó rìndìn? Mi ò lè bọ́ wọn rìndìn. A lion cannot give birth to a dog now. Nígbà tẹ́mi yẹ ò rìndìn, ah ah. Wọ́n wá, ó gbá etí kejì, ó gbá kejì, ó tún lọ síbòmíì, ó kàn fún jẹ ní gbá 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 gbó gbá. No, if I'm the mother of that, before I apologize, I take that girl apology. Ọmọ mi máa gbá tèmi padà o. Jokes tí mo ṣe ń lọ school yẹn pé mo máa kọ́kọ́ fún nígbà tí bí méjì kójú yẹ pa kọ̀nàkọ́nà bí tó bá dúró sí kó kàn mí. Kójú principal tó gbogbo àwọn woman senator, whatever tó wà ń bẹ̀, kójú wọn pa kọ̀nàkọ́nà. Màá bá ọmọ mi gbá etí ọmọ yẹn, màá make sure pé mo gbá etí, mo sound ẹ̀. Bó jẹ́ ẹyọ̀kan tí n bá fún báyìí, ọwọ́ mi máa là sí etí ẹ̀ ni. Confam ni o. Ìyẹn ọmọ ṣé náà Mariam, tó bá jẹ́ pé mi ni ìyá ọmọ náà ìmọ̀ yẹn, wọ́n ṣe pè wá, everybody ń ṣe press conference, I will slap that girl. I will make sure that she takes one hot slap for me. I will make sure that she takes that one hot slap. The punishment that they gave her was just an they expelled her. Máa make sure pé ó gba ìgbátí kan lọ́wọ́ mi, ọwọ́ mi á dẹ̀ là sí etí ẹ̀. Mo fẹ́ wá wo ọlọ́pàá tí ìyá ẹ̀ fẹ́ wá pè, káwájọ kí gbogbo àwọn méjèèjì káwájọ máa tákà, káwá máa náwó lórí ẹ̀, káwá ṣe case. Máa make sure pé mo gbá etí ọmọ yẹn kí n tó gbọ́ apology orí burúkú kankan tóun àtìyẹ́ àbí òun àtàwọn ẹbí ẹ̀ fẹ́ fún mi. Máa make sure pé mo gbá etí ọmọ yẹn. Máa make sure pé ó jẹ ìgbátí, torí irú ọmọ yẹn ó nídìí kí wọ́n nà dáadáa. Ọmọ yẹn nídìí ìbáwí.
Láti kékeré ẹ̀, ó nídìí ìbáwí. Àwọn òbí ẹ̀, wọn ò ń ṣòbí, wọn ò ráyè, wọn ò ń tọ́mọ. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, wọn ò tọ́, kò rẹ́ni bí, kò rẹ́ni tọ́. Tó bá rẹ́ni bí ẹ̀, tó bá rẹ́ni tọ́, máa mẹ́tò. Ìta náà ti máa ń tọ́rọ ohun irú ọmọ bẹ́ẹ̀ yẹn wálé. Ìyá àwọn ọmọ tó máa tọ́ lé yẹn, ìta náà ti máa ń tọ́ wọn wálé. Ìta náà ti máa ń tọ́ wọn wálé. Máa sáǹdì ẹ̀ woman kìíní kan tó lóun lọ bẹ̀, ó yẹ kóun gan gbégbájú fún ni. Ó yẹ kó gbégbájú fún ni. Táwọn òbí ẹ̀ máa rí bó ṣe gbégbájú fún, kójú wọn pa kànnàkànnà ẹ̀ tọ́mọ yín. Ọmọ tí wọn bá ti tọ́, ìta náà ti máa tọ́. Nǹkan tó máa sọ fún wọn nìyẹn tó bá gbégbájú fún. If you don't train your child, they will train that child for you from outside. Ọmọ tó bá tọ́ nílé, ìta náà ti máa tọ́ wá. Tó bá fail láti ṣe responsibility as a parent, they will, àti ìta náà ti máa bẹ́ẹ̀ tọ́ nǹkan ẹ̀ wálé. Ṣé olórí ẹ̀ burú ni? Ṣé olóhùn lé owó kiri, ó gbàgbé pé ó bímọ ọ̀lẹ̀? Ó wá gbégbá, ó wá sọ etí ọmọ ọlọ́mọ di kínní. Ah, ó dùn mí o. Ah, ó dùn mí. Àfi bẹ́ẹ̀ ni pé mi ni èmi mo bí ọmọ tí wọ́n gbàgbájú fún yẹn. Àfi bẹ́ẹ̀ ni pé mi mo bí ọmọ yẹn ni. Ọmọ yẹn tí wàá jẹ́ ọmọ kan tó ní ìwà ìrẹ̀lẹ̀, very gentle girl. She just kept quiet. Even when she was explaining, she was explaining softly and like that. Ah, ah, kò ń ṣerú àwọn ọmọ yẹn mílíọ̀nù ẹ̀kọ́ máa ṣe kínní. And that's not the nǹkan tó ń dùn mí dùn bẹ́ẹ̀ ni pé that is not the first time. That is not the first time something like that is happening to her. That she didn't confide in her parents, and the school have CCTV, and they've been seeing stuff like that, and they didn't report it. If that video was not made by one of the students and posted, the school will not talk about it, and they have it recorded in their CCTV. Very useless school. Very useless school as at that. Ó yẹ kó bí yẹn, ó yẹ kí òbí yẹn kó ká ní abroad ni, ó yẹ káwọn òbí ọmọ yẹn máa sue school yẹn. Wọ́n máa sue school yẹn. School tó yẹ kí wọ́n close down. Millions of naira tó ń san. Wọ́n wá sọ etí ọmọ mi di bọ́ọ̀lù ńbẹ̀. Ẹ wá, ẹ̀yin teacher wa ń sọ pé ẹ sorry, ẹ kinní kan kinní kan. Pálapàla.